Ó rẹ̀ mí, ṣùgbọ́n mo láti sọ tinú mi. Bá ti sọ tinú mi tán, wọ́n á lọ sùn. Àwọn industry mi lèmi fẹ́ ta sí o. Ẹ jọ, àwọn industry mi, ṣé wọ́n sùn tẹ́lẹ̀ ni? Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ jí ni? Torí ìgbà tí kanu yín tó mú ọmọ 14 years, tó rape ẹ̀, tó ọmọ tó molest ẹ̀, tó abuse ẹ̀, ohun gbogbo yín sá lọ àárín yín o. Èyí tó kàn yín sì lẹ́ ń dá sí. Ẹni Tọ́pẹ́ Àlàbí bó sọ pé òmìnir dúró mi ò dá, ṣé ó sọ fún yín pé aláṣeyọrí lòun bá wí, àbí aláṣeyọrí ló kọrin, ló ní orin originally? Kó tẹ̀ wá jẹ́ pé òun ló ń bá wọ ẹ̀jẹ̀, òun ló kàn yín, tó gbogbo yín sì tó kàn yín gangan ẹ̀dá sí. Ẹ móhùn yín lọ, ẹ móhùn yín lọ, ẹ sọ̀rọ̀ o, ẹ béèrè o. Ó wá délẹ̀ tó ń sìn, gbogbo yín ẹ̀ ń ṣe, ẹ̀ ń post fídíò, ẹ̀ ń post fídíò, ẹ̀ ń dá sí tó kàn yín, tó kàn industry yín, ẹ̀ dá sí. Mélòó ni yín ló post Princess, àbí tó lọ wo Princess, tó lọ wo ọmọ tó bọ́mọ yẹn sọ̀rọ̀? Ó wá di tó kàn yín sìn, gbogbo yín jáde. Èyí tó kàn yín ní industry, ẹ̀ dá sí. Ẹ wá ń post, ẹ̀ ń post orin kiri. Ẹ̀yin tí industry mi mò ń bá sọ̀rọ̀ o, ń tó kàn yín. Ìgbà tí ara yín, ara ilé yín ṣe ẹ rí nǹkan kan sọ sí. Gbogbo yẹn sọ maybe, maybe not, ó fẹ́ kò fẹ́, ó fa kò fa, 24 ní 72 ni. Nígbà tí ọ̀rọ̀ wa délẹ̀ ń sìn, tó kàn yín, tó pè yín sí, tó kàn yín rárá, gbogbo yín wá dé, ẹ̀ ń kọ́ mo mi dúró mi ẹ̀ ṣe wọn. Mélòó ni yín ló ti pe ọmọ náà gan sí party rí, ló ti sanwó fún pé kó wá kọrin fún? Mélòó ni yín ló ti post ẹ̀ rí? Àbá àti Tọ́pẹ́ Àlàbí sọ fún yín pé ẹni tóun bá wí gangan, ṣé òun gangan ló lórin? Ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó lóun ò like orin náà. Ọ̀rọ̀ tó sọ lè má dáa o, èmi ò support wọn, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn. Yẹn kọ́ ni problem mi, torí mo ti wo gbogbo ẹ̀. Ó lè má dáa bọ́, ṣé ó sọ fún yín pé ẹni tóun bá sọ̀rọ̀ nìyẹn? Tí gbogbo yín ti post, ẹ ti sọ pé we stand with you, we stand with you, we stand. Ọmọ 14 years tó rape, ṣe stand pẹ̀lú ẹ̀? Ṣe stand pẹ̀lú ọmọ 14 tó rape? Torí pé ó jára yín ló ṣe. Tó bá jẹ́ pé mo máa mo sọ kínní nígbà yẹn pé tó bá jẹ́ pé ará àta ló ṣe nǹkan tí bàbá Ìjẹ̀ṣà yín yẹn ṣe, gbogbo yín lẹ máa ti gbé placard, lẹ máa ti ṣe bí n pé èèyàn nìyẹn. Alẹ́ ẹ̀ ń ṣèyàn ní industry wa, ẹ̀ ń ṣèyàn. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ní ká má sàn òun máa sọ mí ní kẹ́ like mi rìn pé mi ránṣẹ́, mi rán anybody níṣẹ́ bòótọ́ ọ̀rọ̀ máa sọ. Gbogbo ẹ̀yin tẹ́ dákẹ́ nígbà tí bàbá Ìjẹ̀ṣà yín, gbogbo yín ni mò ń bá wí o. Gbogbo ẹ̀yin tẹ́ dákẹ́ pátá lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà yín ni mò ń bá wí o. Torí nísìnyí ẹ dé sí, ẹ ń post, ẹ ń sọ pé ohun tó kàn yín lẹ́yìn máa dá sí. Ẹni lóhun gbà tóun gbórin wò like orin, bóyá n tó sọ ó lè má dà yín, mi ò support n tó sọ náà bọ̀. Owó ló ṣó ó dárúkọ fún yín pé ẹni tóun bá sọ nìyẹn? Ṣé ọmọ ẹ ló máa kọ́kọ́ kọrin yẹn ni? Ẹ wá dé tà ń sí. So gbogbo yín wà, mo rò pé òun yín lọ ni. So ẹ lóhùn, ẹ dey na dey breathe, na dey talk, ẹ ní voice, ẹ lóhùn, so ẹ lè sọ̀rọ̀, so ẹ lè ṣe báyìí. Orí láti ìrọ̀lẹ́ yìí tí mo ti tọ fóònù mi, mo kàn ń lóríṣiríṣi fídíò. Ọmọlọ́mọ òṣèmí, mo kú like ọmọ náà. Òun ló wá kọrin fún wake keeping ìyá mi, òun ló kọrin lọ́jọ́ wake keeping, òun ló kọrin lọ́jọ́ burial aláṣeyọrí. I love her so much. But àǹtí Tọ́pẹ́ yìí náà, ṣèbéyàn yín náà ni, àbí? Ó ṣẹlẹ̀ tán sí gbogbo yín clout chase, ẹ̀ ń ṣe kínní, ẹ̀ ń gbé fídíò, ẹ̀ ń kọ́, "Oh, we stand with you." Ó. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín gidi gan ni o, ẹ ṣọ́ra yín gidi gan. Gbogbo yín dé sẹ́ ẹ ìyẹn post fídíò ní ẹ ṣe, "We stand with you, we love you." Ibo lóhun yín wà tẹ́lẹ̀? Ẹ ṣe stand pẹ̀lú ọmọ 14 years, matter tó serious gan, tó ní.
Tó ní kínú ẹ̀ stand pẹ̀lú ẹ̀ o. Ẹ̀ ń palaburate, ẹ̀ ń jókòó, ẹ̀ ń palaburate, ẹ̀ ń ṣe oríṣiríṣi. Ẹ wá dé sí ẹ ń post rí dúró rí ẹ ṣe we stand with you. Ibo lẹ wà látọjọ́ yìí tẹ́ ẹ stand pẹ̀lú ẹ? Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ mọ́ ni àbí púpọ̀ nu yín ò ṣe birthday, ẹ ṣe nǹkan kan ní ẹ ṣe event kankan tó yẹ kẹ́ pè sí "We stand with you, we stand with you." Ẹ ń post, ẹ máa clout chase kiri. Àwọn oní clout chase sọnù. We stand with you. Mo jẹ́ lọ sùn, mo ti sọ ohun tí mo fẹ́ sọ, ó dàrọ̀. Dá sí nǹkan tó kàn yín, n tó kàn yín nínú industry yín, ẹ lọ dá sí. Ẹ lọ sí gospel industry, ẹ lọ dá sí nǹkan tó kàn yín, tó kàn yín industry yín, ẹ dá sí. Ẹ máa ṣe "We stand with you, we stand with you." Ìdúró gbogbo yín wá kàn mí, ìdúró yín ẹ ṣe. Mo rẹ̀kẹ̀ yín, mo ti sọ fún yín, gbogbo tẹ bá ti dá sí tó bá ti kàn yín báyìí ni máa máa jáde wá sọ̀rọ̀ nípa ẹ̀, torí tó kàn yín tẹ̀ dá sí yìí, ìtó bá ti ìtó kàn yín ẹ̀ dá sí, ìtó kàn yín tẹ́ bá ti dá sí, èmi Ìyábọ̀, èmi ń máa jáde, ń máa fún yín lọ́rọ̀. Alábòsí ní nínú industry Yorùbá, ń máa fún yín lọ́rọ̀. Àbí àti Tọ́pẹ́ Àlàbí tí gbogbo yín máa kí lórí wọn tó kàn gbà tó popular tí gbogbo yín tẹ nísàn ọ̀rọ̀ ṣẹlẹ̀ ti sáré tẹ ìyí dúró, we stand with you. Ṣé ẹ mọ̀ ọ́ rí? Ṣé ẹ mọ̀ ọ́ rí? We stand with you yín tẹ́ ẹ mọ̀ mélòó lẹ ṣe sí we stand with you? Ẹ̀yin náà wá nǹkan ó ràn yín ṣé ó dáa. Ó sọ fún mi pé ẹni tóun bá wí nìyẹn. Ṣé òun ló lórin? Ṣé òun ló lórin? Ṣó sọ fún mi pé ẹni tóun bá wí nìyẹn? Ṣé mọ̀ bí òun ló ń bá wí? Ṣé ẹ pè é? Ṣé ẹ béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Ṣé ẹ pè é pé àǹtí Tọ́pẹ́ o, ẹjọ́ o, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ṣé ẹni tó kọrin yẹn gangan lẹ́ ń bá wí ni, àbí ọmọ aláṣeyọrí lẹ́ ń bá wí ni, àbí èèyàn kan báyìí lẹ́ ń bá? Ṣé ẹ béèrè question yẹn? Ṣé ẹ bí kẹ́ tó máa bọ́ sórí ibẹ̀, kẹ́ tó máa ṣe "We stand with you, we stand with you, we stand with you"? Ìsọnù yìí tó kàn yín, ọmọ 14 years yẹn ó sì wà ń bẹ̀. Ẹ ò sí kan nu yín tó sọ pé, "Ah, má pẹ̀lẹ́ ọmọ wa o, má bínú tó ṣẹlẹ̀ o," kíní kan. Ẹ jẹ́ kó sí ẹ̀sìn ẹ, ó ti fẹ́ rí ni, ó fẹ́ rí ni ẹ, òun náà kò tọ́jú ọmọ yẹn ni, kò ní neglect. Mélòó nu yín ló ń jókòó tọ ọmọ? Gbogbo alájọ ṣiṣẹ́ tíátà yìí, mélòó nu yín ló ń jókòó tọ ọmọ tí ò ní gba location lọ? Ẹ wá di tán sẹ́yìn so "We stand with you." Ìyẹn ẹ láṣeyọrí àbí kí ni? My darling, má dá àwọn industry wa lóhùn o. Báwọn other people bá ń sọ fún ẹ pé "We stand with you," gbọ́ tí wọn o, bọ̀sọ̀rí industry wa, má dá wọn lóhùn o. Wọn stand pẹ̀lú ẹ o. Nǹkan kan bá ṣe ẹ lọ́la, wọ́n á mute bíi sọ pé kọ́ mute, wọ́n á mute bíi wọ́n pò pò wọ́n mute yẹn, ó máa serious gan. Switching yẹn, ó máa mad gan. Wọ́n má dá wọn stand pẹ̀lú ẹ o. Sọ pé èmi ò ní problem pẹ̀lú ẹ. Ìgbà tí ìyá mi kú, ìwọ ló kọrin fún wakekeeping, ìwọ ló tún kọrin fún burial, so I don't have a problem with you. I love you so much. Àti Tọ́pẹ́ Àlàbí, mo love yín gan. Mi mú tẹ́ rí tẹ́ fi sọ, but whatever it is, Ọlọ́run àbáyín parí ẹ̀. Bó ṣe rí gbogbo àwọn tó ń stand with you and not stand, má dá wọn léhùn o. Wọ́n clout chase ni o. Má dá wọn léhùn o, stand pẹ̀lú ẹ̀ o. Mi ní kò yẹ ẹ̀hẹ̀. So this lover, sweetheart mi, òótọ́ ni gbogbo wọn dé. Ọmọ 14 years tí bàbá Ìjẹ̀ṣà tó molest wọn, mi rí gbogbo wọn. Princess ò ń ṣara yín, comedian ni, so kò ń ṣara yín, bọ̀ bàbá Ìjẹ̀ṣà tó ń ṣe ara yín ni. Ẹ bó gbogbo ẹ, má sọ̀rọ̀ wọn kàn mọ́, kò ṣe bẹ́ẹ̀. Ẹ wá ń gbéra dìde, ẹ ń formulate story. Ẹ ó fẹ́ princess rí ni, so torí pé ó fẹ́ princess rí ni kó bá ọmọ tó wà lọ́dọ̀ princess sùn. Orí yín àlórí yín ti gbálẹ̀. Tàbá béèrè, àwọn ò fẹ́ dá sí o, Ìyábọ̀, àwọn ò fẹ́ dá sí o. Ẹ fẹ́ nígbà tẹ́ mọ̀ pé ẹ fẹ́ dá sí, kí lẹ wá dá sí lè fún? Ṣé eléyìí ṣó kàn yín? Kò kàn yín náà. Ọ̀rọ̀ eléyìí tó ṣẹlẹ̀ ò kàn yín. Kò ẹ má stand pẹ̀lú ọmọ náà, ẹ mọ́ rí, kò kàn yín, torí gbogbo yín ti ṣe birthday, ẹ ti ṣe party, ẹ pọmọ yẹn kó wá kọrin fún yín. Kò yẹ yín. Ẹ má ẹ fọmọ lọmọ lẹ̀, kò kàn yín, kò ń ṣe industry yẹn, ẹ ṣe gospel musician tẹ́ ẹ̀ ń play, tẹ́ ẹ̀ ń tẹ́ we stand. Ẹ má stand, ẹ fi ọmọ lọ́mọ lẹ̀. Ìtó ra yín, ẹ stand, ẹ mute. Sí wàhálà ìwọ Ọlọ́run, mo dẹ̀, kí ló ṣẹlẹ̀ ní? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló mo dẹ̀ ní sọ gbọ́dọ̀ ń post rẹ̀ gà ẹ wá, kí ló ṣẹlẹ̀? Kí ni wọ́n ti yín? Àwọn clout chaser ìsọnù. Jọba mi pílẹ̀ orin yẹn jẹ́ ní tó gbórin ọmọ ọlọ́mọ jàre. Ó kọ́ lọ́jọ́ bẹ́rí àyà mi, mo gbọ́.
Ẹ wá ṣe "We stand with you, we stand with you." So nísìnyí ẹ̀ mọ Tọ́pẹ́ Àlàbí mọ́, ẹ̀yin èèyàn. We stand with you. Tìyín ṣe ẹ̀ stand àárín yín, ẹ dákẹ́ lọ, ẹ mute lọ, wọ́n pọ̀ sí yín lọ ni. Wọ́n ń jí yín báyìí, ẹ rí ẹ jí. Wọ́n ń pè yín báyìí, ẹ pè. Mi dá sí o, mi dá sí o, àyábọ̀ mi dá sí, àmì ìfẹ́ wàhálà. Ó ṣẹlẹ̀ tó ń sìn, ẹ wá stand. Energy tẹ gbé wá fún ti ọmọ yìí, ẹ bá ti gbé fún ti ọmọ 14 years old yẹn, ìyẹn la máa mọ̀ pé ẹ stand. Kò yẹ yín bẹ́ẹ̀ yẹn. Ẹ bá ti gbé wá ní tó bá ti favour yín lẹ máa ń stand pẹ̀lú mímẹ́ tó ràn yín ṣẹ́. We stand with you, we stand with you. Ẹ̀yin ẹ mọ́ra yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ tẹ́lẹ̀ yìí, tó dẹ̀ sì wà nílẹ̀, tó ti kúrò nílẹ̀ yìí, tẹ́ wá ń jáde síta tẹ́ ń sọ "We stand with you." Ẹ lè stand o, torún máa tún yín láṣìírí lẹ̀. Ẹ stand kankan, ẹ má máa tanra yín, ẹ má ẹ stand. Kẹ́ ẹ̀ mọ̀ yín sọ Yorùbá torí ẹ mọ́ra yín. Ẹ̀yin Yorùbá industry, ẹ̀yin mò ń bá wí. Gbogbo yín tẹ̀ stand ẹ, ṣé mọ́ mọ́ yìí rí tẹ̀ stand pẹ̀lú ẹ? Ṣé mọ́ rí? Tó bá yẹ pé kanu yín ló ṣàṣemáṣe fún ẹ ní stand pẹ̀lú ẹ, ẹ máa mute ní. Tó bá yẹ pé kanu yín, ara yín ló ṣe ọmọ yìí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ máa mute ni o, ẹ ní sọ̀rọ̀ o, ẹ máa sọ̀rọ̀ lábẹ́ ẹ lẹ́ni. Bóyá wọ́n ti fẹ́ra wọn rí, bóyá kó tó gba Jésù gbọ́, bóyá kinní kan ṣẹlẹ̀, mo gbọ́ pé kinní kan, mo gbọ́ pé kinní kan, ah, má sọ̀rọ̀ o, ah. Gbọ̀kàn kan yín sìn, ẹ jáde síta, "We stand by you." Stand the call standard ni ó má jẹ́ kí kọ́yàn mi má lọ jáde síta. Stand by you, wọn tó kàn wọ́n standard ni, standard, standard, standard living ni, standard lily. We stand by. Orí mi gbóná látẹ̀kọ́ ṣá, mo ṣàjẹ́ kan wo táwọn èèyàn dẹ̀ ń pọ̀. Kí ló ń ṣẹlẹ̀? Èwo ń tí wọ́n tó ń stand by ọmọ tó pè rí sí event? Èmi ṣáà pè rí sí event mi, event méjèèjì mo pè síbẹ̀, àbí kí làwọn ṣe rí? Ọmọ ọlọ́mọ tó mọ̀ rí tó ṣe kínní kan, gbogbo wọn clout chase, we stand by. Wọ́n bá dọ̀là ń sìn tí kan nu wọn bá ṣe ọmọ yẹn, ara wọn nínú industry yẹn tó bá ṣe ọmọ yẹn, bá gbé síta báyìí, wọ́n máa mute lọ ni. Wọ́n máa ọmọ bá ṣe máa mute TV yẹn tó yẹ kó ní gbọ́ ẹni tí wọ́n kàn máa mute lọ ni, wọ́n á dákẹ́ báyìí. Ẹ máa ó yá, má sùn, jí. Mo ní má sùn, jí. Wọn ò ní dún pím. Ọ̀rọ̀ tó bá ti kọ́ wọn, wá wá gbé san, wá wá di activist sọnù, wọ́n láwọn àwọn stand, wá wá máa post wọn di mímú tó kàn yín bẹ̀. Èyí ilẹ̀ ẹ̀ṣẹ̀ mọ̀ pé máa stand. Mo ráyè tí yín o nínú industry yẹn, mo ráyè tí yín gan ni. Gbogbo yín báyìí, mo ráyè yín dáadáa. Ẹ mọ́ra yín, mo lè ráyè tí yín. Ẹ máa tẹ nǹkan tó ti mú yín mute nígbà tí ara yín ṣẹ̀ yẹn, ó yẹ kẹ́ máa mute títí láíláí lọ ni o. Kò yẹ yín bẹ́yẹn. Bàtà ara yín ṣẹ̀ tẹ́ ti mute yẹn, ó yẹ kẹ́ máa mute títí láíláí lọ ni. Kò yẹ yín bẹ́yẹn. Ẹ tí pọ̀ tó, ẹ lè tún lọ gbé ẹ̀mọ̀ pẹ́ láwọn oríṣiríṣi ẹ àwọn wèrè tẹ́ kó sí Facebook àti YouTube tó ń kó oríṣiríṣi. Ẹ fi ń fèmí lókìkí sí ni, kò kàn mí, kò disturb oúnjẹ mi. Kò yẹ yín bẹ́yẹn. Bọ̀ ó tọ̀rọ̀ ní ká má sọ òun ara yín ṣẹ̀ ẹni à Ìyábọ̀ àṣemáṣe ni. Kí ló dé ṣe wá rò bóyá àṣemáṣe ló ṣẹlẹ̀ sí àǹtí yìí, sí àǹtí Tọ́pẹ́ Àlàbí yẹn? Ẹ ṣe rò pé àṣemáṣe tẹ rò pé ó ṣẹlẹ̀ sára tiyín tó ṣe bàbá Ìjẹ̀ṣà yẹn, ẹ ṣe rò pé àṣemáṣe ló ṣẹlẹ̀ ń sìn báyìí, kẹ́ dákẹ́. Ẹ ṣe ń sáré support "We stand by you, we stand by you," torí pé ẹ fẹ́ kọ́ máa hail yín pé correct. Ẹ má bínú tí n bá ti sọ English, àwọn Yorùbá ni mò ń bá wí, so àwọn tó ń gbọ́n mi wọ́n mọ̀ ní tí mò ń sọ. Ẹ má bínú, kò yẹ yín, àwọn tèmi mò ń bá sọ̀rọ̀. We stand by you, we stand by you, stand by you. Ìsọnù ó bá gbé mílìkì. Ọlọ́run, inú dẹ̀ ń bí mi látẹ̀kan, mo dẹ̀ ń rí tó gbọ́dẹ̀ ń post tọ́lẹ̀. Àá, gbogbo yín ẹ ti jí ni, mo rò pé ẹ ti sùn lọ ni títí ẹ jí tó ẹ lè jà tó yìí. Stand by you. Ẹ wo, ẹ jẹ́ fi yín lẹ̀, ó dàárọ̀ o, ire o. Ṣé ti screen munch àbí screen record àbí screen grab kẹ́ lè post ẹ̀.
Torí èmi ò ráyè tiwọn. Mo ti sọ àwọn tẹ bá mi screen mọ́ ṣẹ̀kẹ́ kọ́ ẹ̀kẹ́ jẹ́ kọ́ rí bí àkìdẹ̀ fi sórí péjì mi, jẹ́ fi sórí péjì mi. Ó dàárọ̀.